Ewúro, nígbẹ̀yìn ewúro, adùn ní nígbẹ̀yìn ewúro. Ewúro, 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 ojú tó ń pọ́n sí kì í ṣàpọ́n kú o, adùn ní nígbẹ̀yìn ewúro.
Will you marry me?
Yes, I will.
My God! Thank you, baby.
Desmond, you're proposing. But this is not the sign of love. It is only the symbol of love.
So, kí ni sign of love?
Ṣé mo wípé most àwọn ọkùnrin ni wọ́n máa ń sọ wípé àwọn fẹ́ lọ registry, àwọn fẹ́ lọ sí gbogbo. At the end of the day, ó mọ nǹkan tó máa ń padà end relationship wọn. Ẹ ṣé kò kí n ṣe wípé irúfẹ́ bẹ́ẹ̀ yẹn ló ní sí mi, Desmond?
Ṣé o rí irúfẹ́ tí mo ti ìfẹ́ òtítọ́ ni? Mo get it. Kó tó ń gbọ́dọ̀ sọ fún mi sí ni pé ọkàn wa gangan ni ìfẹ́ wa. And that should be our sign of love. Trust me. Lójúmọ́ ni ọkàn mi ń fà ẹ́, lójúmọ́ lọkàn mi ń fà mí. I love you.
Love you too.
Oh, àwọn tó wá ń pè mí lẹ̀.
Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn. Lójó, nígbà ẹ̀rùn, for better for worse la fi ṣe, mo fẹ́ ọ. Ìfẹ́, mo nífẹ̀ẹ́ rẹ.
Eléyìí tó ń promise mi sí pé nǹkan kan ò ní dàrin wa rú. Má jẹ́ kí n later gan pé ò ṣe mọ́.
Màámi, ah ah, ṣé torí pé Ọlọ́run wá kẹ́ tá a bá ń wọ ẹni Ọlọ́run kẹ́jú láyé ẹ̀, ara àwọn méjì ní àlébọ̀ yìí. Yes, báwo ni kọ́kọ́ ló jẹ́ kójú yín ṣá prápra? Ẹ young naturally, Ọlọ́run fún yín ní natural beauty, ẹ wà endowed.
Ẹ̀rí ẹṣẹ́ iṣẹ́ ọwọ́ mi mo ṣe ló dáadáa sí.
Ṣé ẹ rí, ẹ wo, ẹ jẹ́ pọ́ nílẹ̀ ẹ kí wọ́n sì fi pé àwọn sì yọ̀ sí rẹ̀, granddaughter yín òun lórí gògògògò lẹ́yìn yìí.
Ohun tí wọ́n ń sọ, ìwọ gbogbo mo ti torí ẹ̀ dá sílẹ̀ kó lè mọ ìwọ gbogbo ni mo bá wí. Wo, I'm getting old. Àsìkò dẹ̀ ń lọ, kò tó dẹ̀yìn kankan. Lọ fẹ́ ìyàwó, mo fẹ́ rí ọmọ ọmọ ẹ, mo ti rí àwọn àbúrò ẹ. Kí ni wọ́n dúró ṣe? Kí ló dé?
Mo understand nǹkan tẹ́ ń sọ. Ṣé tara mi náà lè ń bá mi sọ? But ṣe rí ọ̀rọ̀ ìyàwó tá à ń sọ yìí, èèyàn gbọ́dọ̀ rush in o. Nítorí tí èèyàn bá rush in, bí èèyàn ṣe rush in ló ṣe máa rush jáde. Ẹ wo, time ṣì wà.
Ee, time wo ni? Time wo gan ló sọ̀rọ̀ pé kan fún ẹ? Ṣé o mọ ẹ̀jẹ̀ ni? Àwọn àgbàlagbà ní tí lálá bá rókè, ilẹ̀ ló ń bọ̀. Kíní kan wà tó bá lọ sókè tí ò ní wálẹ̀ rárá. Ǹjẹ́ ọmọ kan náà?
Daddy, mi ò mọ̀.
Ọjọ́ orí tó bá jẹ́ pé 40 years ló ṣe lé ọdún yìí sí, tó bá dé next year plus one ni wàá ṣe 41. O lè ever ṣe 39 láéláé because ó máa máa rì mí sókè bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe sọ fún wọn kí wọ́n sọ lóòmẹ́ tó gbọ́. Ó kàn rán rí mọ́lẹ̀, ó fẹ́ máa yọ nǹkan jẹ lọ́dọ̀ ìgbà nígbà tí àwọn ọmọ àbúrò ẹ̀ tó bá ń pè ẹ́ ní brother, ṣé ẹ ló máa like?
Daddy.
Yàrá ẹ̀ ń brain o.
Daddy, mummy, nǹkan tẹ́ ẹ̀ sọ mo understand. But tí wọ́n bá fẹ́ fẹ́ ìyàwó, ṣé bí owó lèèyàn máa rí? Èèyàn ò ní lẹ́nu.
Àbọ̀dá mi, aláìní nǹkan ṣe nìyí tó ń dà pariwo ṣù. Yes, kí lẹ mean by owó? No, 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 everything is not money, for crying out loud. Kí lẹ̀yin ń sọ? Why aren't you here? Nígbà tẹ́mi àtàbúrò mi ta ṣe wedding, ẹni tá a fẹ́, of course you know pé kò lówó náà, àbí? Ó wá okay and you know it. As a matter of fact, we You don't know about. Mommy, ṣebí mo máa wá ń gba food stuff ń bí báyìí tí mi àti ọkọ mi ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Ah ah. Mi ẹ máa yẹ òun ṣe excuse rárá. It's not about money.
Kó ṣáà tiẹ̀ ṣe kíá, kó ṣáà tiẹ̀ ṣàánú mi. Because àwọn tó ń wò yìí sí àwọn àbúrò ẹ̀ tó ti lọ lé ọkọ tó ti bímọ. Àwọn ọmọ wọn láyé ń rí o. Ìgbà míì wà tí wọ́n bá sọ pé a fẹ́ rí wọn, táwọn tí ibi ọkọ wọn àbí bàbá ọkọ bá ní kọ́ káwọn ọmọ wa ní sèé tiẹ̀ la ní sèé lórí. Ẹ́.
Bóyá ló mọ̀ yìí pé ọmọ tí wọ́n bá bí, orúkọ èmi kìíní ló máa jẹ́.
Yes.
Kí ló ń bá ká?
Honestly, bọ̀dá mi, ẹ wò, ẹ ní ìdí ẹ.
Mo ní ìdí kíni?
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Kò kí n ṣe ìyàwó lásán o. Housewife materials òun lẹ need tó máa dàbí mummy wa. Yes na, tó máa dàbí àwọn àbúrò yín náà.
Má mẹ́rin lọ sọ́dọ̀ mummy. Obìnrin bíi mummy ó ṣọ̀wọ́n. Housewife material gidi gan ni mummy tó yẹ pé kò sẹ́lẹ́gbẹ́.
That is it. Okay, fine. Tí ọmọdé bá tẹ̀kàn tẹ̀ bá ìtàn, ó máa bá àrọ̀bá náà. Bí daddy wa ṣe sọ fún wa, wọ́n nígbà tó máa fẹ́ mummy wa, wọ́n ní kò sí nǹkan kan rárá.
Kò sí.
Ẹ wá wò ó lọ́jọ́ tó ní. Mummy lélẹ̀, daddy lélẹ̀, ẹ wò wá, we are living good.
Yes. Ẹ jẹ́ kí wọ́n sọ kí nìkan fún ẹ. Next 3 months sígbà táwa yìí, màá ṣe wedding ẹni. Oh yes.
Popman.
Bó ṣe rí nìyẹn.
Tí ó sì yàwó.
Ìwọ má wọlé, àwa máa fẹ́ yàwó.
No, ìgbésẹ̀ máa ní ìgbà náà. Ṣé wọ́n pé ọjọ́ kan àti ìgbé ṣàtúnṣe kí ló fẹ́ ṣe kankan? Ó ṣàdàgbò ẹ̀kọ́ yẹ ẹ̀ kí ni kan gbogbo tó sọ yìí tí èmi. Ṣé mi sàn? At the same time náà, yọ̀ọ́ bá àwọn ọmọ kí ló fẹ́ ṣe wọn jáde àwọn afẹ́ ṣe náà. Ṣé you get? But kò sí èrè mi any which way, I go still do my own.
Ṣẹ̀rí kìíní kan tí ò yé, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Ṣẹ́rí ìgbà tí business yẹn wà successful, tí mo kàn gbọ́ alert tán, mo wò pé what is the next thing? Mo lè kí n kó ẹ̀yin pàdé mi wá sí The Cash Hotel láti wá jayé orí láti fi fine. Yeah, kò tún tán síbẹ̀, lẹ́yìn eléyìí èmi máa tẹ̀lé.
Mi àtúntẹ̀lé. Sọ̀rọ̀ àtúntẹ̀lé.
Tẹ̀lé, jẹ́ ká parí ilé náà. Jẹ́ ká parí.
Ẹnu lórí mi tajà kára. Ó ní màá wá jọ lójú. Èmi á ti máa bí mi. Màá ní kó tó fún ẹ ní àbúrò. Everything kan wọ ẹ yóò kó wọ ẹ lọlé kó lọ sùn mẹ́.
Pé ìyá Kandi wà ní.
Sorry. Sorry. Hello. Go on.
Àwọn ọmọ àlérè àìmí àtàwọn parí nìkan wọn kà lónìí. Ó sì big deal àkànṣe àkànṣe àjẹ́ náà.
I go love o.
Honestly.
Kí ló ṣẹlẹ̀ ẹ́ sìn?
And Desmond. Ó mọ̀ sórí mo sùn ìyẹn ní ṣọmọ. Desmond, Davido, mi lè parọ́ mẹ́fà dín. Ah! Sọ̀rọ̀ mo sùn yẹn, ó lè kọ́lé fún pàdé kó mẹ́ máa sùn ta. Ó lè ra mọ́tò fún wa fẹsẹ̀ rẹ̀. Ó love pàdé mi tí love yìí ti pọ̀ jù mẹ́. Ah! Ọmọ, mi kú bí mi pàdé àwọn rẹ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan kan tí ó ti wòye. Ó sì nù àbúrò ẹ̀ kan. Ó ní tí èèyàn bá fẹ́ fúyàwó, ó ní ìwà ní kéèyàn wò. Kò yẹ torí ìwà gbogbo ní ìwà obìnrin. Ṣùgbọ́n ọmọ tá à ń sọ yìí, ó fine. Ọmọ tá à ń sọ yìí, ó tún níwà. Ọmọ yìí ò ní nǹkan kan. Kò jẹ́ ọmọ yìí lè yọ ojú fún. In fact, má jẹ́ kó bí ẹnu. Mo máa ń gbà mí pé kò tẹ̀lé pé mi ò fẹ́ ọmọ yẹn. Honestly. Torí àwọn tá à ní ìsìn, they are not submissive. Wọn ò fẹ́ rira wọn sílẹ̀ fọkùnrin rárá rárá. But ṣọ́rọ́ wọn tá à ń sọ yìí, very very humble. Àwọn tìsín tó bá lówó jẹ́ ń sọ fún ẹ, ọ̀ lè respect ẹ o, Ọlọ́run gbọ́.
Wọ́n máa ń sọ pé egungun àárọ̀ nǹkan náà ṣe níyàwó wa. Ìyàwó tiẹ̀ lọ́lọ́run fún yẹn.
Confirm.
In a nutshell, nǹkan náà yẹ kó yé Desmond sí ni wípé wife material lọmọ yẹn. That is to say, straight to the altar.
Gbà ló bá tán.
Ẹ ṣe gan ni.
Torí gbogbo yín bẹ̀rẹ̀ sí wọn sí abẹ́dàbẹ́dàbẹ́dà abẹ́dàbẹ́dàbẹ́dà
Gbogbo yín pátápátá báyìí lọ́ọ̀ ti fún ní ìgbọ̀n ẹ̀. Ọlọ́run ti fún níyàwó tó bá yà lẹ̀. Ó lè àti ojú kòkòrò Kí ni ìwọ gangan mo bá wí? Yes. Ìwọ gangan mo bá wí. Now, girlfriend ẹ tá a mọ̀ á tó bí 9 sí 10.
Bẹ́ẹ̀.
Yes or yes?
Orí sọ kó parọ́.
Password lórí fóònù ẹ bí sentence ni. Wọ́n tún wà níjà. Send password ẹ lórí fóònù ẹ. Kọ́kọ́rọ́ yàrá tiẹ̀ tí mo mọ̀. Pálọ̀ yàrá ẹ̀ tó yà bí lẹ́yìn ní. Èmi àbúrò mọ́. Ìwọ ni ọmọ kọ̀ọ̀kan ní kí tiẹ̀ lọ́wọ́ tó máa wá tó bá di pé bámọ̀ Monday ayọ̀ pálọ̀ kúrò rẹ̀ àfikún ọ̀sán Monday sí i. Yàrá ògbó ni wọ́n máa fi.
Suzy.
Yes.
Súnmọ́ bí. Oúnjẹ ta fún àwọn adìẹ láàárọ̀ yìí, ṣé kò kéré jù báyìí?
Ẹ ó kéré kẹ̀. Ó yẹ tí mo fọwọ́ máa pọ̀. Orí bọ́ ìtòbí wọ́n ń jẹun gan.
But actually, nǹkan tá a máa ṣe ni pé ká try láti prepare ara wa, ká fóúnjẹ lẹ̀ fún wọn in case àárọ̀ ọ̀la tí wọ́n á lè rí nǹkan jẹ.
O ò tí ṣe nǹkan tó yẹ kó ṣe tán látẹ̀kùn.
Ṣeré ni mo ṣe yí báyìí ni.
Ẹnu ẹ ló wà ń bẹ̀ yẹn o.
Gbogbo Tẹpamọ́ṣẹ́ owó ẹ̀ sí.
Ẹnu ẹ ló wà yẹn.
Ṣóṣọ̀ pé lè máa tó ṣá.
Ó máa tó bẹ̀, tí ò bá dẹ̀ tó ìmí ìwà á lọ gbé mi sí.
Kò tó nǹkan kan tó tọ́. Ẹni gbogbo àwọn adìyẹ tó wà níbẹ̀. Oúnjẹ tá fún wọn, oúnjẹ tá à ń fún wọn. Bíi mẹ́rin gan kú nú ẹ̀ lánàá.
Báwo lẹ ṣe ṣe?
Oúnjẹ yẹn kàn ration rẹ̀ fún wọn nítorí ìta ní store tó nǹkan kan mọ́. Yes ma, so we need more food for them.
No problem. Tí mo bá ti dé inú ọ́fíìsì ṣe mo máa pè kó bá mi gbé àwọn oúnjẹ yẹn wá. Then manager, mo appreciate gan. Mo like àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe fún mi bí báyìí. Ọlọ́run máa dúró tì yín o.
Àmín ma.
Inú mi dùn gan pẹ̀lú gbogbo àwọn èdè yẹn. Ah, in fact, inú mi dùn gan. Mo appreciate.
Madam, ẹ wò ó tí ẹ ní ìdọ́pẹ́ tó tó yẹn. Ẹ tá a bá ṣe ṣiṣẹ́ yín, bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe tiwa náà. And ọwọ́ tẹ̀lẹ̀ fi máa wà náà kò ń ṣọwọ́ òṣìṣẹ́. Ṣé mọ̀, ẹ ń ṣe wá gẹ́gẹ́ bí ọmọ, a dẹ̀ ń ṣe bí tẹ̀gbọ́n-tàbúrò.
Ẹ̀yin mọ̀ ni ẹlòmíì bẹ́ẹ̀ tẹ́ bá ti rí láyọ̀ báyìí, wọ́n máa yọ̀ yán máa yàmá, wọ́n máa jí nǹkan èèyàn ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin mọ̀ ẹ̀, that remind me, ẹ̀ mo sún mo fẹ́ kí o lọ head ẹ̀ company wa, poultry ta ìṣẹ̀dálẹ̀ ní Kútọ́nù yẹn. So tó bá lọ síbẹ̀ yẹn, wàá tún lè train wọn. At least tó bá lò bí 6 months or a year ńbẹ̀, wàá ti train àwọn ọmọ yẹn, wọ́n á tún ti get àwọn iṣẹ́ yẹn dáadáa bá a ṣe máa ń ṣe. Then ilé tó máa dé sí, personal car, everything is there tó máa rí bí lò. So mo fẹ́ kó lọ handle bẹ̀ yẹn. Mo like bóyá ń ṣiṣẹ́. In fact, mo like iṣẹ́ gan, inú mi dẹ̀ dùn gan.
Mummy, èmi lẹ ṣàdúró eléyìí fún. Ah, ẹ ṣé gan, mo dúpẹ́ náà. Ẹ wò, mo wá ń promise yín pé trust tẹ ní nínú mi, màá túbọ̀ jẹ́ kó tún increase ju èyí tó tún wà lọ́kàn yín lọ.
So ẹ bá mi ṣe àwọn paper yẹn, bá mi kó fún un. Yẹn ẹ try o, inú mi dẹ̀ dùn, ẹ̀yin press mi ṣá.
In fact, a ṣe ní bí about 10,000 pieces nínú bẹ́yìn.
Wow, ẹ ṣé gan, ẹ ṣé. Well, no problem. Tí bá dé ọ́fíìsì nsìn, ẹ mo sún kó wá rí mi, a máa lè túbọ̀ yanjú ọ̀rọ̀ yẹn.
Ẹ Ẹ ṣé ma.
Ẹ ṣé gan ma. Very nice woman.
Ọlọ́run, mo bá ẹ dúpẹ́ o.
Ẹ so wọ́n ń gbé mi lọ́kùtọ̀ nísìn.
Kò easy o, wọ́n tó fẹ́ lọ́ọ́ fi ṣe àká.
Ṣé lórí pé ká máa sin adìyẹ, ká dẹ̀ máa ta adìyẹ, Òun náà fi bò mí tó, òun náà fi bò mí láṣìírí débi pé from here to Cotonou.
Ọlọ́run.
With official car.
Mo sún, kí ló ń sọ yìí? O ti kó Nàìjíríà, o ti lọ sí Kútọ́nù. Honestly, kò easy. Wọ́n fún ẹ lọ́fíìsì ká, wọ́n fún ẹ nílé títì ẹ̀. Ọlọ́run bá ìdúpẹ́ o. Àníṣe díẹ̀, kó ń ṣiṣẹ́ kékeré. Àwọn èèyàn tó ti ṣe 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 ńláńlá ní Nàìjíríà tó ti make, àwọn bàbá Fọláwíyọ́, tó bá dé pọ́tírì wọn, wàá lanu. Mo súnmọ́ la manager. Ẹ káàsán.
Báwo ni?
Pẹ̀fẹ́lọ́. Mo súnmọ́ la mi. Wọ́n mo sún bá mi lọ́fíìsì tó bá ṣe tán.
All right, kò sí problem.
Mo súnmọ́ la tó stunning.
What's up? Ṣé wàá okay?
Mo súnmọ́ la tó pretty.
Èwo lẹ̀ sà yìí, ìwọ bọ̀bọ̀ fi yọ lẹ́jà yìí. Ó ti ẹ̀ congratulate me.
Like, seriously, mi ìgbọ́n ọ̀dọ́ sọ, kí ló ṣẹlẹ̀?
Wọ́n máa ti promote mi kúrò níbí pẹ̀lú sí Kútọ́nù. Inú mi ń dùn wó. Téèyàn bá gun ẹṣin nínú mi, Ọlọ́run kò lè kọsẹ̀. Èmi láti bí lọ sí Kútọ́nù, wọ́n tún fún mi ní official car lórí pé a kàn ń sin adìyẹ rẹ̀.
Ní Kútọ́nù lẹ́lẹ̀ rẹ̀.
Ṣáà ń ṣe Nàìjíríà.
Ah, okay. Congratulations. Thank you. Baby, nípa ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ láti jọjọ.
Ọ̀rọ̀ wo ni?
Pé kó jẹ́ kí èmi àti ẹ ká máa fẹ́ra wa.
Kí ló mí pé kí èmi àti ẹ fẹ́ra wa? Ṣé o mọ̀ pé mo ní fiancé ni? Okay, o expect mi pé kí n fi boyfriend mi sílẹ̀ kí wọ́n máa date ẹ̀? Ṣé o mú mi ṣeré ni? Stop ẹ̀ now. Ah, mo ti máa ń sọ fún ẹ severally pé ọ̀rẹ́ tèmi àti ẹjọ́ ń ṣe ni kájọ máa ṣe. Òun sọ fún mi nísìn pé ẹ kémi àti ẹjọ́ máa date àti bó ní ká ti bẹ̀rẹ̀ wo. I will be getting married very soon. Mo ti sòótọ́ ọ̀rọ̀ fún má dàrẹ́ láàmú. Mo ní relationship tẹ̀lé mo ṣe ni.
Mo sùn, mo understand. Understand. Ó bá kọ̀ tiẹ̀ tọ́ mi, wọ́n ní o tó bá tán mi wà láì òní kúrò ń bẹ̀.
Ìwọ fọ̀rọ̀ yín lẹ̀. Sórí ọ̀rẹ́ tó à ń ṣe yìí ni kò jẹ́ ká jọ máa ṣe. Ṣó ti gbọ́? Bàbá olóyin. Jẹ́ à lọ, jẹ́ à lọ.
Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn.
Kí ló wá sọ fún mi?
Ọmọ èmi nífẹ̀ẹ́ mi tó much.
Lọ́jọ́
Ẹ̀ baby, mo ti fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ ẹ̀. Ká ti assume pé mo sọ fún ẹ pé mi ò lè dé ìtẹ̀mọ́, kí ló máa ṣẹlẹ̀ gangan?
Ó ló ṣe. Ṣorí ká ní mi ò mọ̀ ẹ́, ọ̀ ká ní pé bóyá mi ò nífẹ̀ẹ́ tó bá lò ṣe mọ́, màá gbàlù máa jọ. Trust me. Pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ tó, tí mo fi ayé mi fún ẹ, tó wá lò ṣe mọ́. Ah!
Ọmọ tó wá kọrin, aya wa kò ní lè lọ. Mi ṣeré o. No, that part now. Ṣùwárí ẹni tó bá tún wá òkú bóyá olóhùn yìí, òun ya wèrè, ó wá fẹ́ fẹ́ ẹ, ó fẹ́ gbà ẹ lọ́wọ́ ẹ̀. Aṣọ tí kò bá bọ̀ wọn, bàbá ńlá kó bàbá ẹ̀ tó lè mú wọn sí. Wo mi mú lọ́baláwo, wà débẹ̀ torí ẹ̀. Ní ìmọ̀ àwọn tó máa ń ní ọ̀lọ́run tó máa ń pààrọ̀ rẹ̀ assassin killer mi mọ̀ wọ́n, màá wá wọn torí ẹ̀. Trust me, ilé àjọ ìjì ajá. Kódà ẹni alóhùn ṣe wú ẹ̀wọ̀n. Á padà gbọ́ bá gbá ẹ̀ pé ẹgbà nǹkan wọn ní o.
Is that a joke or what?
Ọlọ́run jẹ́ kó reality ẹ o. Ọlọ́run jẹ́ kó reality ẹ o. Joke náà ni kó máa maintain o. Like someone wants to take my baby away from me. Ah, ilé àjò. Ìjì ajá. Kódà omi agbéyanrìn yẹn báyìí ni. Come on, come on.
Desmond. Mi gan, kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ Akitì. Kò sẹ́ni tó lè gba Desmond tèmi lọ́wọ́ mi.
Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn.
Ẹ ṣe gan-an. Igbó lẹ ṣe jù. Láti wá mọ̀ ọ́. Because tẹ bá mọ bí mọ́mì bí wọ́n ṣe máa ń fò láàbì lọ́rùn pé lọ máa rí ti jẹ́ sẹ́pẹ̀ wọ́n máa ń fò láàbì pé àwọn máa lọ fẹ́yàwó fún wọn níbi.
Kọ́ ẹ ṣàṣe kíá kẹ wá gbé nǹkan yín, ṣó ti yé yín báyẹn? Ẹ wá máa gbé lọ.
Ọmọ tún ti sú.
Ó ti sú mi o, ó ti tọ́ ṣe wá máa lọ.
Oh, serious? Fine, ẹ ṣe nǹkan.
Máa wá délé, àwọn á sọ fún mi sí gbogbo bẹ́ẹ̀ ṣe rí látòkè délẹ̀ báyìí, máa ṣàlàyé everything fún wọn. Tí a sọ fún mi sí mi pé ọmọ tó sè.
Tí wàá tọ́jú yín, tí mo bá wọ inú ilé yín tán, ẹ jẹ ìgbádùn àsùn.
Ẹ má worry, ìtò sì máa ṣe fún yín ó máa jù báyẹn lọ.
Ẹ má worry, ẹ máa ṣe fún wa.
Ṣé ìyá tí mo ẹ̀fọ́ nìyẹn?
Ah, ẹ̀gbọ́n mi Ilé ìlú wọn máa tuntun lójoojúmọ́.
Ẹ wo, ó máa tún ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. All right, have a nice time.
Ẹ take care, ṣe kọ́.
All right.
Ó dà.
Ìfẹ́ mo nífẹ̀ẹ́ rẹ.
Alpha, ó lè jẹ́ ní ẹ̀fọ́ yẹn.
Nígbà ẹ̀rùn,
These two
for once love ṣe mo fẹ́ o.
Ìgbà wo ló fún? Don't even start. Owó tó fún mi, owó tí mo lọ fi balance owó hall. Ah! O lè, o fẹ́ lo ipò fún mi. You are not serious. O ò tí fún mi o. O tí fún mi. No, no.
Okay, kò sí problem. Kò sí problem.
Better. Wedding dress mi tí mo fẹ́ ní account details wọn máa ṣe ti send.
Ti wà intact.
Oh, good. Sorted. What about sorted? What about your suit?
Ó ti wà very intact.
Okay. I think we're almost done with it.
And eléyìí náà, mo ti send owó yẹn sí woman yẹn.
But mo sọ fún mi kò má ti ṣé gbogbo ẹ̀ ló fún?
Okay.
Mo ní kò má fún gbogbo ẹ̀, you should have told me first. Woman yẹn, ó bá mo sọ fún mi part payment la máa fáwọn the balance ẹ̀ later.
Okay, my baby, anything for you. Ṣebí àwa la fún lówó. Tá bá sọ pé kó fún wa lówó wa padà, kò ní choice now. Eh?
Ṣé o lè kó rí ẹ̀sìn kan tó bá jẹ́ wa? Ajá owó padà just like that. Okay, so àti sọ̀tẹ̀. Báwo dẹ̀ ní ẹ̀dì yìí náà? Daddy, mommy.
Okay, that reminds me. Jẹ́ fún surprise kan.
Kí ni?
O lè believe wípé daddy ti ra five cows fún wa.
Wow.
Like seriously.
Five cows.
Wàhálà ó jọ mi lójú.
Well, kò pọ̀ jù náà, at least to get a princess like me. It's not too much.
Are you the only princess involved? What of the prince himself?
Ẹ bọ̀ èmi mo pọ̀ sí ẹ lára ló fi di princess. Oh baby, I can't wait. I can't wait.
Tẹ dúró náà.
Wọ́n gbogbo ẹ̀ ń lọ, gbogbo ẹ̀ ń lọ létòlétò, ṣùgbọ́n jọ ọ̀rẹ́ mi. Ibi ká sọ̀rọ̀ wá sí jọ ọ́. Bí máa ń wo ẹ̀gbẹ́ mi báyìí kí n máa rí ẹ. Tí bá wo wájú kí n máa rí ẹ, tí bá wo ẹ̀yìn kí n máa rí ẹ. Ṣé o mọ̀ pé wedding mi yìí, mo ṣe pé mo kàn fẹ́ ṣe wedding àti mo fẹ́ fi ṣe fórífórí fáwọn obìnrin yẹn. Tí mo pé irọ́ o, àwa náà ní lọ ilé ọkọ jọ torí Ọlọ́run rẹ̀ mi. Kí n máa jó báyìí kó máa ṣe ìyàwó kó wọ́n lé àwọn ọ̀rẹ́ ìyàwó dáa kí wọ́n lẹ́yìn rèé o. Tó ti yẹ báyìí jọ torí Ọlọ́run rẹ̀, má disappoint me.
Trust me. You understand? O jẹ́rìí mi now, tó ti gbọ́.
Jẹ́rìí tí ẹ jẹ́rìí. Then another thing, jọ torí Ọlọ́run. A week before my wedding, wá ti lọ́dọ̀.
Tó bá tiẹ̀ ní pé kí n dé ní 2 months before the wedding, you can always count on me. I'm available.
That's all my friend.
Of course.
Mo dédé mọ́ rẹ̀ náà, kò sí ọ̀rẹ́ mi.
Ṣe rí hold up tó wà lójú ọ̀nà yẹn, àwọn pọ̀ gan gidi gan gidi gan, ẹ má bínú. But why ló fi jẹ́ pé bottle water nìkan ló kọ̀ wà lórí table yìí? Tẹ́ ẹ̀ make ẹ̀
Kò máa tasty láti torí ẹ̀ mo ṣe order fún wọn.
Okay.
Ẹ rà sà.
Aunty, no, wa okay. Daddy mi.
Ẹ káàbọ̀ sà.
Daddy, event planner ta fẹ́ lò Ìjọ wedding wa.
Àwọn aláṣẹ yàgbé. Madam, ṣé ẹ máa ń sóúnjẹ tó dùn?
Ah, ó máa ń dùn.
Mo tiẹ̀ ti rí pé yín gan fúnra yìí, ẹ dùn gan fúnra yìí. Gbọ́dọ̀ dùn ní.
Ẹ ṣé sà.
Ẹ bẹ̀rẹ̀.
Ẹ sà, ẹ
Ó jàre. Ẹ bóyá ọmọ mi ti explain nǹkan tí a fẹ́ ṣe fún mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Mo jẹ́ fẹ́ kẹ́ make event yẹn suitable gẹ́gẹ́ mo ti ní fèsì yín, kó jẹ́ pé àwọn tó bá jẹ oúnjẹ yẹn kó mọ̀ pé ah, àwọn ò tí ì jẹ́rú eléyìí rí o.
Kò sí wàhálà.
Jẹ́ gẹ́gẹ́ báyìí. Ẹ ṣe.
Ẹ kàn ní. Màálù mélòó ni ẹ máa pa?
For now, mo yìí ní màálù méjì ńlẹ̀, but mo rò pé tábọ̀bọ̀ àwọn èrò tó ń bọ̀ àtàwọn ẹ̀ tí bẹ́ẹ̀ ni, ah, ó ì máa ju méjì lọ, torí àwọn kan promise mi pé màálù méjì kan yìí ń bọ̀ sí àbí mẹ́ta.
Ok, kájà sọ pé mẹ́rin sí márùn-ún.
Oh yes.
Ẹ wo àǹtí, ọ̀ tó bá jẹ́ pé ti èrò ni dáàbí mímọ́ yàn o, àwọn èèyàn ń bọ̀ láti UK, wọ́n ń bọ̀ láti America, name it, all over the world ni. Ṣé wàá rí nǹkan kan tí mo fẹ́ kẹ́ mọ̀ lélẹ́yìí? Ṣé gbogbo nǹkan tí èmi àti dáàbí bá ti sọ fún yín lónìí, àtẹ̀yìn tẹ́ ẹ bá ti sọ fún àwa náà, ẹ wò, ẹ má jẹ́ òye o, ẹ má fuck wa up, nítorí tẹ́ bá fuck wa up, inú daddy mi ò ní dùn sí yín o. Tí daddy mi ò bá lẹ̀ dùn sí yín, inú tèmi gan ò lè dùn sí yín.
I trust you.
Ẹ mo trust you.
Àti pé rice àpò mélòó la máa lò? Àti pé ṣó máa ní èlùbọ́ nínú àti ibi ìsẹ̀mó, ṣe máa gúnyán sí i ká lè mọ nǹkan tí.
Mímọ́ tó wà ní list yìí, but àwọn kan tààrà ńlẹ̀, àwọn oúnjẹ tí fẹ́ kẹ́ bá mi ṣe apart from normal one pé à ń ṣàmọ̀là, à ń ṣe rice, jollof, fried rice, nǹkan kan àtàwọn bíi Chinese rice yẹn. Àwọn ọ̀rẹ́ mi kọ́ àtó jẹ́ pé wọ́n believe ní ká máa jẹ òkèlè, so ẹ gbọ́dọ̀ ṣe àmàlà yẹn, ẹ rò kó fẹ́lẹ́, ó máa ní ewédú àti gbẹ̀gìrì tó kí ṣe gẹ́gẹ́ báyìí sí ẹ sẹ̀mọ́ wà ń bẹ̀, ẹ kí lórúkọ ẹ, rice àwọn òyìnbó, fried rice,
Fried rice.
Jollof rice nǹkan àti àwọn òyìnbó bíi iṣẹ́ Chinese kankan, ó gbọ́dọ̀ wà ń bẹ̀. And again, mo láwọn Ìjẹ̀bú lọ́rẹ̀ẹ́ o, gbọ́dọ̀ rí ìkọ́kọrẹ́, èbìrìpò, ẹ̀ẹ́dẹ̀ bá tó wá wá ẹ̀wọ̀ ẹ̀bà pẹ̀lú ọbẹ̀ Ìjẹ̀bú òsìkí yẹn, ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Ṣẹ̀gẹ́tẹ̀ ní mo fẹ́ kẹ́ bá wá kó dẹ̀ normal, wọ́n expect pé oúnjẹ táwọn ti ń jẹ, àwọn ti jẹrú ẹ̀ tipẹ́, just like that.
Kò sí wàhálà.
Ok, kí wàá ní bill yìí o?
Gbogbo list ta kọ sí ìbáyìí sí bàtà calculate 1.5 ní.
Àǹtí, daddy oh, ṣé tó yẹ pé mo ní sọ yí pé àwọn èèyàn ń bọ̀ káàkiri all over the world, ẹ fún àwọn pé kẹ́kọ̀ọ́ build that mi bẹ́ẹ̀, ẹ stop ẹ̀ náà. Mo dẹ̀ sọ fún yín láìpẹ́ kẹ́ má disappoint, ẹ ti pẹ́ máa disappoint yín sí.
Madam, madam, ẹ rí mi tí mo fọ́ máyà ní 1.5 million. Ah, kí ló dẹ̀ dé? Gbogbo Èkó la fẹ́ gbà lálejò ni. Ah, àwọn obìnrin lé olóbìnrin lé wọ́n pọ̀ lọ́dọ̀ wa, ìyàwó ẹ̀gbọ́n, ìyàwó àbúrò. Ìyẹn ẹ̀dẹ̀ tó kọ́ tí ń bá lọ sọ́dọ̀ Fásádù Balógun láwọn ọmọ ọlọ́rọ̀ tán ló ti ń jẹ tó máa wà nìkan. Wọ́n tọ́ mọ́ mi lóyìn sí ti pé òun sáfẹ́ aláṣẹ mi fún wa báyìí. Ah, 1.5 million ẹ̀ máa ti, ah, ó lé o. Ẹ má jà sọ̀rọ̀ jù, madam, ẹ jọ, màá fún ní 1 million.
Daddy, 1 million yẹn kéré. Kódà àwọn nǹkan yín tó bá ṣẹ́kù gan, a máa kó fún yín, àfi tẹ́ bá yọ̀ǹda fún wa. So 1 million yẹn kéré, ẹ fi two sí.
Ẹ jẹ́ ká ṣe 1 million.
Ẹ ṣe ní
Ṣé ẹni tẹ́ bá tún ṣe tó bá tún tẹ́ mi lọ́rùn, tẹ́ bá tún lọ, màá tún fẹ́ lè kó yín ìyẹn gẹ́gẹ́.
1.2, daddy.
Ẹnu ẹ jẹ́ ṣe 1 million, ẹ jẹ́ ṣe 1 million.
Àwọn nǹkan tó wà nípa ìkọjá.
Ẹ jẹ́ ká ṣe 1 million, ọlọ́àbá àlùbáríkà sí ẹ gẹ̀rẹ́.
Hello.
Hello, Olúwaṣeyìí. Hello, ṣó ń gbọ́ mi? Sọ fún mi pé gbogbo nǹkan tí mò ń gbọ́ yẹn, irọ́ ni, kò sí òótọ́ kankan ní.
Mi understand nǹkan tó ń sọ, kí ni nǹkan tó gbọ́?
Ike pẹpẹrẹ mú ẹ ni. Ah, ah, ó mà láyà o, ó láyà o. Ṣé pé lóòótọ́ ìwọ o fẹ́ lọ fẹ́ obìnrin mi láì kí n ṣe èmi yìí? Ah, sórí kí pípé tí mo pè yìí, mo pè é láti fi kìlọ̀ fún ẹni, mo pè é láti fi fà ẹ́ ní etí ni pé kó má dánwò. Tí o bá dánwò, hey, ó rò pé ó ń wò mí bí mo ṣe rí àbí? Máa fi yé pé olórí èmèrè pọ́nbélé òun ni mí. Ikọ́ tí mo máa fi ojú ẹ rí sórí ìrandíran ẹ, wọ́n máa jẹ ìyẹ́ ẹ lọ ni. Ṣùgbọ́n nǹkan tí mo bẹ̀ sọ yẹn, tó bá nífẹ̀ẹ́ ara ẹ, ṣe tètè báyìí báyìí kó kọ́ lọ fún wedding yẹn. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, àìjẹ́ bẹ́ẹ̀, gbàdúgbàgbà àgbà owó àgbàdo ní ọwọ́ ẹ̀. Ṣó ti gbọ́? Má dánwò ni mo sọ fún ẹ yẹn o, má dánwò. Mi ò ní ẹjọ́ òṣì láti bẹ́ẹ̀ rò. Má dánwò ni mo ti sọ fún ẹ, ṣó ti gbọ́? Wọ́n bá bí ẹ̀dá kó dánwò.
Kí ló dé ṣe yìí? Ta ló wẹ, ta ló ń bẹ sọ̀rọ̀ lórí aago dúdú ẹ̀ tó fi kọ́ dẹ̀dẹ̀? Ta ni? Kí ló ṣẹlẹ̀?
Ewúro, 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 ojú tó ń pọ́n sí kì í ṣàpọ́n kú o. Adùn ní nígbẹ̀yìn ewúro, adùn ní kó gbẹ̀yìn ayé mi o. Ewúro, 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 ojú tó ń pọ́n sí kì í ṣàpọ́n kú o. Adùn ní nígbẹ̀yìn ewúro, adùn ní kó gbẹ̀yìn ayé mi o.
Ẹ ṣàánú mi. Kò yé mi tí bá ló yé mi irọ́ ni mo pa. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ gbà mí tí mo jẹ.
Èmi nígbàgbọ́ ní Ọlọ́run, Ọlọ́run máa ṣe. Nítorí orin kan jẹ́ kó yé mi dájú wípé ó ń bẹ láàyè mo mọ̀, ó ń bẹ láàyè mo mọ̀, ọba tó jí Lásárù kí lẹ́rọ pé kò lè ṣe, ó ń bẹ láàyè mo mọ̀. Ṣé Olúwa ṣe yìí? Ó máa bímọ, bíbí lẹ bí, òun náà máa bí tiẹ̀ lágbára Ọlọ́run. Ẹ fọkàn balẹ̀, ṣe gbọ́n mà, nígbà tí ẹ ti sátọ Elédùmarè wá, Olúwa máa gbà yín, àgbàtọ́ ló lè máa gbà yín. Ẹ tẹríba, jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ayérayé Ọlọ́run ìyanu. A fi ìrìnàjò màmá wa ìlú lọ́wọ́. Ẹ̀mí mímọ́, tọ́ wa sọ́nà.
Àmín Jésù.
Ìṣòro yìí, òróró ìtura, ibi tí bàtà ti ń ta wọ́n báyìí, ẹ bá mi bù síbẹ̀ fún wọn. Ká lè yìn ọ́ lógo. Ògo ni forúkọ yín. Agbẹ́yìnga lẹ́ẹ̀kan sí. Jésù Olúwa wa. Àmín, àmín. Ìyá wa, ohun tí Olúwa fi hàn mí ni wípé èdìdì ni ọ̀rọ̀ náà. Olúwa tó wá sọ pé kí n sọ fún yín pé ṣe rántí Anna nínú Bíbélì. Tẹ bá délé kẹka First Samuel orí 1, ẹ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8, ẹ máa gbọ́n tó sọ. Orí kìkì ètè Anna ló ń mì báyìí, ṣùgbọ́n kìkì ètè tó ń mì yìí, ayọ̀ ló jáde láti ibẹ̀, ẹ̀rín ló parí ẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀rín ayọ̀ lẹ máa rín. Ṣé ẹni tí mo fẹ́ kẹ́ ṣe fún mi wípé ẹ bá mi sọ fún Olúwaṣèyí àti ìyàwó ẹ̀ àti ẹ̀yin gan, ètò kó wá síwájú Ọlọ́run. Mo fẹ́ tan ìmọ́lẹ̀ síbẹ̀ dáradára, ibi tí wọ́n ti ń bọ̀, ibi tí wọ́n dé àti ibi tí wọ́n tún ń lọ. Kí Ọlọ́run kí ó lè tọ́ wa sọ́nà. Máa sọ fún ọ wá wá. Wọ́n bá ti lè ṣe léyìí, tẹ bá ti lè ṣe léyìí, ní agbára Ọlọ́run. Wọn kì yóò dàbí ejò tó kọjá lórí àpáta tí ò lè pa ọmọ àmì àrùn tó ń jáde lójú ọ̀rọ̀ Jésù ṣe máa rí ẹ ṣe ní gbàgbà ayérayé Ọlọ́run lọ́wọ́.
Ṣèyí, nǹkan kan ní mo observe láàárín èmi láàárín ẹ̀yin méjèèjì. Ṣé kò sí pé ẹ ṣe blood test kẹ́ tó ṣe wedding báyìí ṣá?
Ṣé kí n má tán yín, a ṣe blood test kankan. Ah, ìfẹ́ tó wà láàárín èmi àti àbúrò yìí ń ṣe ìfẹ́ kékeré. Ah, ẹ wo, àkọ́tí ẹ rántí láti gbé gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń sọ yẹn, a rántí.
Ṣé rí nǹkan téèyàn bá nífẹ̀ẹ́ sí, ó máa wáyé fún. Kò yẹ kí ìfẹ́ bóyin lójú débi wípé èèyàn lè ṣe test. Tí ìfẹ́ bá wà láàárín ẹ̀yin méjèèjì, ẹ wo nǹkan tó wà nílẹ̀ yín sìn, ọmọ náà nífẹ̀ẹ́. Ìfẹ́ wà láàárín yín, kò sọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe ká fi nǹkan tó tọ́ ká fi ṣẹ̀tọ́ nǹkan. Síbẹ̀síbẹ̀ náà, a máa ṣàdúrà ní Ọlọ́run àti ìbẹ̀rù àdúrà wa.
Uncle, ẹ má jẹ́ kí n tọ́ yín. Ẹ fẹ́ gbọ́ mi, ibi tí mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lọ gọ́gọ́ lẹ sọ̀rọ̀ lọ yẹn. Ẹ níbo lẹ wá fi wípé a lè lọ báyìí?
Kí ló mean? Jọ sọ fún mi, ṣé ládùúrú gbogbo làálàá kókó jọ̀ǹjọ̀ wa pé kọ́lọ̀ ń ṣàánú fún wa o, kó fún wa ní ọmọ ní inú ilé yìí. Wo, ó dàbí ìgbà pé ó ti wá fẹ́ máa sú èmi gbogbo bí mo ṣe wà. Because ọ̀rọ̀ tó rẹ̀ ti ń dá sí, débi ti ń dá sí, tara ti ń dá sí. Ṣé kò kìí ṣe pé ọ̀rọ̀ ìfẹ́ padà lẹ́yìn síbòmí? Tó bá lọ ń rò lọ́kùn ẹ̀ pé bóyá o fẹ́ kóbìnrin mi lóyún fún ẹ, wàhálà ló ń wá o, bọ́dá mi wà lórí ìjókòó o.
Ṣé rí nǹkan tí èmi kàn rò pé a lè ṣe ni wípé blood test yẹn náà la máa ṣe. So tá a bá ṣe blood test, tá a bá wà àárín ẹ̀yin méjèèjì, àwọn òbí tá a máa dojú àdúrà kọ, and I'm very sure Ọlọ́run gbàdúrà wa láti bẹ̀ lọ.
Nǹkan tèmi fẹ́ kẹ́yìn sọ náà lẹ́yìn náà yóò ṣe sọ yẹn. Jẹ́ ká lọ ṣe test. Because gbogbo àdúrà tá à ń gbà láti ṣe tí ó possible kò jẹ́ para ẹnì kan wà náà.
Ó dà bẹ́ẹ̀, nǹkan tí ọkùn gan mú wá, àbá tó mú wá dà.
Mr. Adegoke, doctor, àyẹ̀wò tá a ṣe fún ẹ̀yin àti ìyàwó ó fi yé wa wípé kò sí nǹkan kan tó ṣe ẹ̀yin tó ti yé yín, and kò yẹ kí wàhálà oyún níní kó affect yín in any way. Ṣó ti yé yín? Advice tí mo kàn máa fún yín ni pé ẹ̀yin ní ẹni púpọ̀ láti ṣe.
Doctor, ṣé ẹ lè ṣọ́ ọ̀pọ̀ nǹkan tẹ́ sọ ṣá?
I am very sure, 100% sure.
Because tí ń lọ sí bí 7 years tí mi àti ìyàwó mi ṣègbéyàwó, tí ó lè sọmọ láàrin wa.
Ó yé mi. Ṣé tí rí medically ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. There could be delay fún obìnrin láti conceive, but ìyẹn ò mean ní pé bóyá nǹkan kan ṣe medically. Now, ibẹ̀ náà ni mo lọ, ṣó ti yé. Ara àwọn nǹkan tí a máa sọ fún àwọn patients wa ni pé tí ó bá ti rí bẹ́ẹ̀ yẹn, iṣẹ́ yẹn ọwọ́ yín ló kù sí. Ẹ máa make sure yìí pé madam rest dáadáa, wọ́n ṣe iṣẹ́ tó máa gba wàhálà, and wọ́n dẹ̀ jẹ nǹkan tó dáa, wọ́n ń jẹ oúnjẹ tó dáa. Ṣó ti yé? And part of that, àwọn agbọ́n ti ṣe one or two things lórí ẹ̀, because kẹ́ tó lọ, ẹ máa rí dietitian wa, ó máa sọ àwọn oúnjẹ tí ìyàwó yín máa máa jẹ, tí ẹ̀yin náà máa jẹ pẹ̀lú, tó máa boost àwọn hormones yín láti lè jẹ́ kí oyún níní kó ṣe kí ni, kó wà faster.
Doctor, ṣẹ́rí, tẹ́ bá observe mi dáadáa ìgbà tá a wọnú ọ́fíìsì yín lẹ́ẹ̀kan, ẹ rí i pé mo frown. But pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ṣàlàyé fún wa sí, inú mi dùn, ẹ ṣé gan mi.
That is very good. That is very good. So kò sí wàhálà rárá. Tẹ́yìn bá ti follow àwọn advice tí èmi fún yín, kò sí ẹni wàhálà. Tẹ́ bá ti ń lọ, gẹ́gẹ́ bí ṣe sọ fún yín, ẹ rí dietitian wa, ẹ rí nurse tó wà ní anteroom, á fún yín ní àwọn nǹkan tó yẹ kó fún yín, the result of the test, á júwe office dietitian fún yín, á dẹ̀ fún yín ní bill yín náà.
Alright, Fẹ́mi, doctor sọ wípé
Thank you very much, sir.
You are welcome, madam. You are welcome. Ṣàfọkàn yín balẹ̀.
Desmond, ṣé o realize nǹkan tó ń sọ ṣá? Nǹkan tí mi ò ṣe rí tó mọ̀ láàárín èmi àti ẹ tó wá ń sọ fún mi sí pé kí n máa ṣe. Jọ, ṣé ó possible ni? Ṣé ó possible kí n ṣẹ̀ṣẹ̀ máa ní boyfriend ní irú time tèmi àti ẹ wà yìí? Ṣé o mọ àtìgbà tèmi àti ẹ ti ń bá bọ̀ ni? Ó wá ń wẹ ojú mi sìn, ń sọ fún mi pé ẹ ìwọ ò ṣe mọ́ o, kémi léèyàn kan lẹ́gbẹ̀ẹ́. Kí ló mean by that?
Gbọ́rọ̀ ẹ̀ o ti gbọ́ iná ni. Kò sí big deal bẹ́ẹ̀. Nǹkan tí mo ní kò ṣe sí. Nǹkan tí mo ní kò ṣe sí. Ìwọ kan wá boyfriend mi lẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀lú mi ló bá tán. Àwọn kan máa ń sọ pé àwọn ò lè ṣe, àwọn ò lè ṣe. Èmi ò bẹ́ ágì pé mi ò lè ṣe. Èmi ṣáà ni mo sọ pé kò lọ boyfriend wa. Mi ní mi ṣe mọ́. Kò ní boyfriend mi pẹ̀lú mi. Ó simple now. Mọ́tò gan ní spare tire.
But can you just listen to yourself? Ọ̀rọ̀ tó ń sọ yìí ò dùn náà, kò dùn létí, kò ṣeé gbọ́ sétí. Kó máa advice girlfriend ẹ pé kó lọ ní boyfriend níta. As a matter of fact, mi ò gbọ́rọ̀ ẹ̀rí ilé ayé mi. I'm hearing this for the first time. Mo dẹ̀ mọ̀ wípé òun bá mi ṣeré ni.
Owó tó bá gbóró ẹ̀ lọ tí gbóró ẹ̀ náà nìyẹn. Ibì kan náà ti máa ń gbọ̀n kankan. Kí ni ọ̀dẹ̀ ń tẹnumọ́? Ẹ mi tí gbèrè rẹ̀, mi tí kẹrin pé ó ní ìsì ẹ̀tọ́ yẹn. Ó simple now. Wá boyfriend mi pẹ̀lú mi ló bá tán. Mọ́tò gan ní spare tire. Àbọ̀sibọ̀sì yẹn. Mi ò lè complain. Mi lè kí n máa complain pé ẹ wọ́n ní boyfriend mi pẹ̀lú mi ò complain. Mo tó fún láti pé wá boyfriend mi pẹ̀lú just to be on the safe side.
Wọ́n tó lówó gan, wọ́n ṣe insurance náà. Insure ara ẹ ní boyfriend mi pẹ̀lú mi ó tó mọ́. Wọ́n rò pé bóyá àwọn máa sọ pé ẹ mi lè ṣe, mi lè ṣe. Èmi ò kí n sọ pé mi lè ṣe. In fact, there's love in sharing and let there be love shared among us. Tí mo sọ simple now, àbàṣà nìkan ní mi ò fẹ́, mi ò mind sharing.
Mo dáràn.
Share with good people.
Hey. Ah.
Desmond, ìwọ ni mò ń bá sọ̀rọ̀, dá mi lóhùn. Desmond, ìwọ ni mò ń bá sọ̀rọ̀, ò dẹ̀ dá mi lóhùn.
Mo ń gbọ́ ìtúnṣe àná tó ń gbọ́.
Kí ni mo tún ṣe fún ẹ tó ní kó lọ máa double date?
Down. Down. Ó lè ní spare ni mọ́tò gan ní spare tire, mo sọ fún un. Àbí ọ̀dà ṣe èyí tó ṣe mọ́tò tó ní spare tire sí, ṣé wọ́n gọ̀ ni? Wọ́n gọ̀ náà.
Láti ọdún tẹ̀sí jọ ń babọ̀, ó ṣẹ̀ ní kó lọ máa double date. Ẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún wa, tó ṣe fún àwọn mọ́mí àti dáàdì nínú ilé, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún wọn náà. Ẹ́
Ìgbà náà nǹkan ṣó ń lọ Ọlọ́run ni Ọlọ́run lò ní ìlú anybody tí ò bá ṣọ́ lọ́mọ agbógun tàbí táyé òkúta dẹ̀ máa ṣe.
Láti ọdún tẹ̀sí ìjọba bọ̀, kó dà náà. Tí mo mọ̀ tó fẹ́ fẹ́ Desmond.
Tá nǹkan ṣe pé ẹ̀ fẹ́ làmọ́lẹ̀ fún
Nǹkan tó ṣe fọ́mọ yẹn, mi ò like ẹ̀, kò dáa rárá, kò dáa, kò dáa, mi ò like ẹ̀.
Kí n fẹ́ out of pity.
Out of pity kí ni? Nǹkan tó ṣe fún yẹn ò dáa, it's not good. O ò nífẹ̀ẹ́, ó ṣẹ̀ mọ̀ pé ò nífẹ̀ẹ́ at this time ló ṣẹ̀ mọ̀ pé ò nífẹ̀ẹ́.
Ó burú ju èṣù.
Kí ló fi burú? Ó mọ̀ pé ó burú ńgbà tẹ ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní fẹ́ ra. Ó ṣe wá dì sí ló ṣẹ̀ mọ̀ pé ó burú.
Ó ṣe fi wá ẹ̀hàn mi.
Ó ṣe fi wá ẹ̀wọ̀n ẹ̀. Nǹkan tó ṣe fún yẹn ò dáa, kò dáa, it's not good. I don't like it.
Ṣé ẹ fọkọ yín? I don't like it. Yes.
Kí ló ṣe ẹ́?
Ṣé o mọ̀ pé mo ti mọ kinní kan láti kékeré mi? Mo mọ̀ pé tí mo máa fẹ́ M ló máa bẹ̀rẹ̀ orúkọ ẹ̀. Ìgbà tí mo pàdé ex-girlfriend mi ẹ̀, mo ní kí orúkọ ẹ̀ tó ní mo sí ọmọ lámú. Ah, àbúrò mi. Mo tún wá lọ farabalẹ̀, mo tún lọ ṣèwádìí, mo rí pé MO ló máa tẹ̀lé. Ah, tún jẹ́ mo sùn. Well, ìyẹn gangan ló convince mi tí mo fi pé, well, I think this is where, okay, ìyẹn gangan ló confuse me tí mo fi feel pé I think this is where I want to be. Ìgbà tí mo wá pàdé, tí mo bá ẹ sọ̀rọ̀ tó ní pé oníṣọ́ọ̀bù ní mọ́ta òun ta gbá òun ta mo ní ìyàwó lé mi gangan rè. Ṣé ọmọ yẹn Ọlọ́run ní bí kí n smart bákan dègbìnrin sí mi lọ́rùn ni àṣegbè ni bákan lọ fẹ́.
Desmond, sure, the first time tẹ́mi gan rí, in fact, it was just like bẹ́ẹ̀ni pé mi ò rọ́kùnrin rí. As a matter of fact, ó tún wá dà pé, in fact, bẹ́ẹ̀ni pé mo wà ní another world entirely. Desmond, I love you so much. And gbogbo nǹkan tí mo ní, gbogbo owó mi is yours.
Ṣé mo nǹkan tuntun fún yàtọ̀ sí ti tẹ́lẹ̀? Ọmọ tẹ́lẹ̀ ó láhùn kú. Ó láhùn bí ọmọ kan báyìí ni, bí ọmọ kan. Mo ti fẹ́ yẹn náà rí Aisha kan báyìí. Ó láhùn. Wo.
Kí láǹfààní owó tí mo ní tí ìbálẹ̀ fi ṣọ́ pẹ̀lú bébì rẹ̀?
Sorry, what's that? Wo, ọ̀rọ̀ ló pè mí. Hello, mo sún. Láyé ayé ẹ̀ wá pè fóònù mọ́. Ṣùgbọ́n ní ilé ayé ẹ̀ wá pè mọ́.
Má tẹ̀ má mi tiẹ̀ fẹ́ kó máa pick ọ̀lẹ̀.
Mo máa tẹ block ẹ̀ sí, máa blacklist ẹ̀ sí.
Better. Kí ló máa disturb ẹ fún?
Kò sí nǹkan tí Yes kẹ̀.
Jẹ́ kó mọ̀ pé o ti níyàwó mi nà.
Bí a kò wá fẹ́ kan wá tọrọ mi ni wà kókó ṣe wá.
Funny.
Yes.
Àdúgbò yìí náà tún dé.
Àdúgbò mi gbé sà.
Ṣé mo fún ẹ ní nọ́mbà mi kó pè mí? Wáyé tó fi pè mí?
Ṣé wọn ẹ fún nọ́mbà ẹ fún nọ́mbà yẹn náà ní fóònù mi sọ̀rọ̀ lọ́lẹ̀ ìlàrí pé òfin ìgbà ní lose contact.
Ó ti bọ̀.
Ẹ ok, dúró dè mí nínú mọ́tò, mò ń bọ̀.
Ṣe yí wọ́n sọ wọ́n tẹ ló wá mi bọ̀ tẹ́lẹ̀ náà mi ní kò wọlé, wọ́n á jẹ dúró síta.
Àbí mo kọ̀ èmi náà ni mo sọ yìí pé bàbá mi pè ẹ́ wá. But Kútọ́nù tó lọ yẹn, ó make ẹ more polish. Just look at you.
Ṣé mi ò polish tẹ́lẹ̀ ni?
No, no, no. Nǹkan tí mo kàn ń gbìyànjú láti sọ ni wípé Kútọ́nù tó lọ yẹn, ó make ẹ more beautiful.
Ṣé mi ò pretty tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Stop gbogbo àwọn ohun tó ń sọ yẹn.
Ìwọ ló sọ pé kí n wá rí ẹ.
Lóòótọ́ ni, lórí àwọn ọ̀rọ̀ tí mi àti ẹjọ́ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, so mo fẹ́ ká tún bring back issue yẹn.
Ọ̀rọ̀ tá a ti ń sọ. Ọ̀rọ̀ wo nìyẹn?
You understand. Jẹ́ ká wọlé lọ.
Ọlọ́run ọba, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ilé ayé mi gan? Ṣé bí mo súnmọ́ láàrin mi ló fínú fídọ̀ gbà fún mi, ó fẹ́fẹ́ mi. Ó ṣe wípé bóyá mo lo oògùn fún mi. Ah, Ọlọ́run. Yeah, no, oh my God.
So, kí lára ti ṣe? A dúpẹ́ fọ́lọ́run. Gbogbo ìgbà náà a máa dúpẹ́ fọ́lọ́run. Ó tiẹ̀ jẹ́ pé tẹ́lẹ̀ ariwo kò sóyún kò sóyún for the past 7 years là ń pa. Àmọ́ ní sítọ́ náà dẹ̀ ti ń gbọ́ àdúrà wa tó ti di pé oyún ti wá, àmọ́ ó wálẹ̀ ni. A dúpẹ́ fọ́lọ́run. Àtúnṣe wà fún yẹn. Ṣó ti yẹ yín? Àtúnṣe wà fún yẹn. Ààrẹ ẹ̀ náà ni àwọn advice tí mi fún yín nígbà yẹn pé kẹ́ yín stress ara yín, kẹ́ yín stress ara yín. The two major things tí a máa ṣe ni pé kẹ́ jẹun, kẹ́ sùn. Anytime tẹ́ bá tún ti detect pé ẹ ti wà pregnant, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má stress ara yín mọ́ rárá. Just be eating and sleeping. Madam, ọ̀rọ̀ lẹ́yìn náà gbọ́ yẹn o.
Kí lẹ́gùn wá ń ṣe tó lóun ò fàárọ̀ jù? Àmọ́ sà, àwọn ọmọ ní kí bá mi bá sọ̀rọ̀. Wọn kì í gbọ́rọ̀ bó ṣe máa ń stress ara wọn nìyẹn. And always la máa ń sọ fún wọn kó máa take things easy. But mo dúpẹ́ lọ́wọ́ náà pé òun náà ti sọ fún wọn already, so wọ́n dẹ̀ ti ń gbọ́. But ní side tiwa, definitely I máa take care wọn. As a matter of fact, I have a girl that is big enough to stay with her.
Very soon, Ọlọ́run á gbọ́ àdúrà wa. So madam, ẹ jọ̀ọ́, Necessary drugs tẹ́ bá lò. Get to rest díẹ̀. Ṣó ti yé? Jọ tó lọ. Màá tún yọjú sí yín kẹ́ tó lọ ṣá.
Thank you very much, sir.
Yes, ma'am.
Ẹ ṣé gan. God bless you, sir. Ẹ ṣé. Thank you.
Oníṣẹ́ ẹ jẹ́ o, ò ṣe, mo dúpẹ́. Ṣùgbọ́n Ọlọ́run á jù ẹ lọ ní gbogbo ọ̀nà. Pé kí ló ṣe? Pé kí ló ṣe? Láti ìgbà tí mo ti wà nínú ilé ọkọ mi, mi ò lóyún rí. Ọlọ́run tó bá yàjà ṣoyún fún mi nìyẹn. Mo lóyún alákọ̀ọ́kọ́, mo ní tẹ́lẹ̀ kejì, ṣe ló ń bàjẹ́ lára mi. Láì ṣe pé mo ní internal problem. Ṣọ́rọ̀ pé mo ti gbàgbé ọ̀rọ̀ àná ni. Èmi ò gbàgbé ọ̀rọ̀ àná o. Ìwọ tó kò sọ fún mi, tẹ́mi sọ béèrè lọ́wọ́ ẹ pé, ìwọ tó pè mí béèrè lọ́wọ́ ẹ wípé tó bá wá kùn pé mi ò fẹ́, kí ló máa ṣẹlẹ̀? Ó sọ fún mi pé máa lọ lé babaláwo, ó ló máa lọ sí gbogbo ibikíbi tó kò tójú bọ̀ ní gbogbo ibẹ̀ ló máa tójú bọ̀. Ṣó wá rí báyìí sìn? Gbogbo iṣẹ́ tó ń ṣe pátápátá lórí mi, lórí marriage mi ni mò ń rí. Àmọ́ mo mọ̀ wípé kì í sọ fẹ́ sọ, kì í wọ̀ fi wò, kò ní dáa fún ẹ gbogbo ibikíbi tó bá wà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ní ṣoríra àwọn ẹbí ẹ báyìí. Wo, wọn ò ní jèrè ẹlẹ́yọkan ní méjì. Pé gbogbo ẹnu ẹ sàn, gbogbo ẹnu ẹ sàn, ìwọ tó yẹ wípé onírìkìṣí ni ẹ, èké ni ẹ, èké ni ẹ, mò ń rọ́wọ́ ẹ, ọwọ́ ẹ̀dẹ̀ hàn. Àmọ́ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ o. La etí ẹ níbi tó o ti lè gbọ́. Tó bá hápùn pé oyún tún bàjẹ́ lára mi ní ẹ̀ẹ̀kan sí i, wàláì tó bá yí lórí o máa ya wèrè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wo ọmọ àgbà bẹ́ẹ̀ ni Fẹ́mi àti ẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tí bá bá ẹ pàdé lásán, à máa bú ẹ bí ìgbà pé ràbò ṣúgà. Ẹ má ní láti ṣe sùúrù ni. Ẹ tẹ̀ wo condition tẹ wà. Ẹ òótọ́ ni. Àmọ́ nǹkan tèmi kàn believe ni pé Ọlọ́run tó ṣe léyìí, òun ló máa ṣe èyí tó máa yẹ. Èmi wá nígbàgbọ́ kan pé nínú ilé tiwa, ẹ máa fi inú yín báyìí, ẹ máa fi ṣe oyún. Ẹ̀yin tí mo wò yìí, ẹ máa fi gbé ọmọ kan lágbára Ọlọ́run. Ṣó ti ẹ ṣáà máa
Kí ló ṣe ń ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ẹ́? Mummy, ṣé tó bá ti tó 2 months exactly, òun nínú máa ń ràn ìyàwó mi, òun yẹn lè jábọ́. Kò yé mi.
Ó ti tó, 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 Olúwa ṣe. Ẹ́ òun nìyẹn. Ohun tí mò ń sọ nìyẹn. Ó mọ̀ pé pásítọ̀ wọ́n sọ wípé kí wà àtìyàwó ẹ̀ wá, mo dẹ̀ jíṣẹ́ fún ẹ, ìjẹ́ ẹ lọ, ẹ lọ. Ohun tó dáa ń fàdúrà, ohun tó kù díẹ̀ káàtó náà ó ń fàdúrà, àdúrà ló ní kálukú fi ń gbére ẹ̀rọ. Ẹ́ èyí ló dẹ̀ kì í ṣe ọmọdé mọ́. Ah! Ó ti tó, ó ti tó, ó ti tó.
Mummy, ta lẹni gan tí mo ṣẹ̀? Kò yé mi.
Ta ni wọ́n ṣẹ̀? Ta ló mọ̀ tó ṣẹ̀?
Mummy, ẹ̀yin ni màá bí.
Èmi ò ṣe yín, ò dẹ̀ ṣe mí. Wo máa wulẹ̀ ro kan pé bóyá àbí pẹ́ nìkan ló wà di ọ̀rọ̀. Gbogbo ẹsẹ̀ tó ní kálukú máa gbé láyé yìí, Ọlọ́run ti mọ̀ ọ́. Ẹ́ ibẹ̀ ò dẹ̀ kì í ṣe ilé ẹ̀. Àdúrà náà ni, àdúrà ni, ó ti tó, ó ti tó, ó ti tó. Àwọn ọmọ ìta máa ṣe tó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó ọkọ mi, ó ti tó, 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 ó ti tó.
It seems I don't understand what you're saying. Jọ̀ọ́ torí Ọlọ́run. Questions tí mo fẹ́ bi ẹ́ kàn rọra máa dá mi lóhùn. Number one, jọ̀ọ́, kí ni business mummy ẹ̀ pẹ̀lú relationship wa? Number two, right wo ni mumsy ẹ ní tí wọ́n fi máa pè ẹ́ kí wọ́n sọ fún ẹ pé kí wọ́n sọ fún èmi pé tí èmi ò bá ní oyún, a ò lè ṣe wedding? I don't get it. Èwo ló kọ́ títí wọ́n bẹ̀? Ṣé wọ́n ní fi gbá wọn ṣọ́ igbá wọn ni? Èwo ló kọ́ títí wọ́n bẹ̀? Why can't you just mind their business? Kí ló dé? Wọ́n sọ di ẹ̀ wọ́n sọ di kíní tó fi remote control tó fi control káàkiri inú ẹ̀jẹ̀ ìjọ at your age. Kò tí mummy ọba ti sọ ló máa ṣe. Tí mummy bá tiẹ̀ sọ fún ìwọ gbọ́dọ̀ lu ọpọlọ títí ẹni. Kò fi sọ fún wọn pé kò kàn wọ́n. Ìwọ náà wá lórí láyè wá tó síwájú mi, ó sọ fún mi pé tí mi ò bá lóyún o, a ò lè ṣe wedding. I don't understand. Ẹ́ oh, mo ti mọ plans yìí. No, mo ti mọ plans yìí. Plans yẹn ni pé o fẹ́ kill dream mi, àbí? Gbogbo dream mi tí mo ti rò pé ah, ní ọjọ́ wedding mi báyìí, mo máa ṣe wedding ayé agbọ̀ràn àwọn. Wọ́n mọ̀ pé yes, mo ti arrive. Ẹ́ o wá fẹ́ kí mi lọ ní oyún so that bá wọ wedding gown, màá wá dàbí arúgbó, màá máa rúkun kiri, àbí wọ́n máa kí mi ìyá mi jẹ pẹ̀lẹ́ lọ́jọ́ wedding mi. Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Irọ́ ló pa o. Sọ fún mummy ẹ̀ kí.
Wọ́n sọ ìgbà wọn o, wọ́n ti kọjá àyè wọn o, wọ́n kọjá àyè wọn gidi o. Just tell her to mind her business. So ti gbọ́.
Look at what is coming out of your mouth. Can't you listen to yourself and hear yourself speak? You have the effrontery to stand before me and ask me that what right does my mother has to interfere into her own son's life?
Tí bá sọ bẹ́ẹ̀ nǹkan, ẹ èwo ló kọ títí wọn bẹ́ẹ̀? Ẹ wo bí o, èmi ò sí nínú àwọn àyàwó àrìndìn, àwọn ìyàwó gbẹdọ̀ dàgbẹ̀wò dání, àwọn ọmọ òrọ́kọ rí ẹ ọkọ mi bàbá kú, mi ò sínú wọn. Àwọn ìyàwó àrìndìn, àwọn illiterate, àwọn tí wọ́n wà learned, tẹ́ máa fẹ́ tó máa ní pépé sí o, tó máa lọ ní ọkọ o, èèyàn máa fẹ́ bí ọkọ ni. Èmi ò fẹ́ bí ọkọ òṣì o, mi ò fẹ́ bí ọkọ rádaràda. Ẹbí ọkọ tí ò bá nílé kó wá mi gbà, kó má ta fẹ́lifẹ̀lẹ́ déwájú ilé ti tèmi o. Mi ò fẹ́ ẹbí ọkọ. Ìwọ tí mo bá lọ́jà ni mo fèsì. Kí àwọn ẹbí ọkọ kí wọ́n di ilé wọn mú, èyí tí ò bá nílé kó wá mi gbà lọ. Ẹ tó bá ta fẹ́lifẹ̀lẹ́ tó rìnrìn fẹ́lifẹ̀lẹ́ délé títí wa, màá jẹ́ ìjẹ́ máa wọ bí àkísà ní ẹlẹ́ni. Ṣó ti yẹ? Mi ò fẹ́ ẹbí ọkọ. Let them hold their peace. Mo fẹ́ rest of mind. Come mind the business wa, including your mother.
Easy, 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 easy. Why are you stressing yourself?
You're stressing me.
Look. Ojú mi dáadáa. Read my lips. Ó tiẹ̀ ti dá because ọ̀rọ̀ yìí kọ́ dàbí pé ká sọ wípé ibi tí a fẹ́ gbé obì sí obì ti padà wọ̀ níbẹ̀.
Meaning?
Meaning it is over between you and I.
Say it again.
My dear angel.
Yes, baby.
My sweet angel.
Yes, darling.
It is over between you and I.
Wọ́n bí ẹ̀dá. Ṣùgbọ́n mi. Wọ́n ṣe kí ni? Wọ́n bí ẹ̀dá. It is over between you and I. You're joking. Tó bá dánwò, tí o bá dánwò ni mo sọ fún ẹ yẹn. Ah! Ilé agajù ẹ lọ. Wọ́n bí ẹ̀dá. Ìyá ẹ tó sọ yẹn, wọ́n ò bí dá. Ṣùgbọ́n ní bàbá ẹ, bóyá wọ́n láyé kò sí láyé o, wọ́n ò tún bí dá. Ṣùgbọ́n kan tí mo sọ fún ẹ, wọ́n ò bí ẹ̀dá. Tó bá dánwò, mo sọ fún ẹ yẹn.
Jọ ń dúró Ọlọ́run tí n bá dánwò kí ló máa ṣe?
Yeah, and I will do that again and again and again. I will slap you over and over and over again. Just to teach you a lesson that you don't argue with your woman. So ti wá. Tó bá bí ẹ̀dá.
So bó ṣe rí nìyẹn.
Ìfẹ́ mi, má jẹ́ kí n tàn ẹ́, bí gbogbo ẹ̀ ṣe rí ni mo ṣe ṣàlàyé fún ẹ. You know, kò pẹ́ rárá ní kọ́ ẹ wọlé wípé kí n wá rí ẹ lọ́fíìsì. Bọ́ọ̀ ìfẹ́ mi àti ẹ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kò wá jẹ́ kí n ráyè láti rántí béèrè lọ́wọ́ ẹ wípé kí ni nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín ìwọ àti Desmond.
Mi ò fẹ́ rántí ọ̀rọ̀ Desmond mọ́. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó wá sínú memory mi nítorí pé Desmond, ṣé o realize nǹkan tó ń sọ ṣá? Nǹkan tí mi ò ṣe rí tó mọ̀ láàárín èmi àti ẹ tó wá ń sọ fún mi sí pé kí n máa ṣe. Jọ, ṣé ó possible ni? Ṣé ó possible kí n ṣẹ̀ṣẹ̀ máa ní boyfriend ní irú time tèmi àti ẹ wà yìí? Ṣé o mọ àtìgbà tèmi àti ẹ ti ń bá bọ̀ ni? Ó wá ń wẹ ojú mi sìn, ó sọ fún mi pé ẹ ìwọ ò ṣe mọ́ o, kémi léèyàn kan lẹ́gbẹ̀ẹ́. Kí ló mean by that?
Gbọ́wọ́ ẹ̀rí, ó ti gbọ́ iná nìyẹn. Kò sí big deal bẹ́ẹ̀. Nǹkan tí mo ní kò ṣe sí. Nǹkan tí mo ní kò ṣe sí. Ìwọ kò wá boyfriend mi lẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀lú mi ló bá tán. Àwọn kan máa ń sọ pé àwọn ò lè ṣe, àwọn ò lè ṣe. Èmi ò bẹ́ ágì pé mi ò lè ṣe. Èmi ṣáà ni mo sọ pé kò lọ boyfriend mi. Mi ní mi ṣe mọ́. Kò ní boyfriend mi pẹ̀lú mi. Ó simple now. Mọ́tò gan ní spare tire.
But can you just listen to yourself? Ọ̀rọ̀ tó ń sọ yìí ò dùn náà, kò dùn létí, kò ṣeé gbọ́ sétí.
Kó máa advice girlfriend ẹ pé kó lọ ní boyfriend níta. As a matter of fact, mi ò gbọ́rọ̀ ẹ̀rí ilé ayé mi. I'm hearing this for the first time. Mo dẹ̀ mọ̀ wípé òun bá mi ṣeré ni.
Owó tó bá gbọ́rọ̀ ẹ̀ ló ti gbọ́rọ̀ ẹ̀ náà nìyẹn. Ibì kan ló ti máa ń gbọ̀n kankan. Kí ni ẹ̀dẹ̀ ń tẹnumọ́ ẹ̀ mi tí gbẹ̀rẹ̀ rẹ̀ mi tí gbẹ̀rẹ̀ gbọ́ news yẹn tó yẹn. Ó simple now. Wá boyfriend mi pẹ̀lú mi lọ́wọ́ tán. Mọ́tò gan ní spare tire. Á bọ̀ sí bọ̀ sí yẹn. Mi ò lè complain. Mi lè kí n máa complain pé ẹ wọ́n ní boyfriend mi pẹ̀lú mi ò complain. Mo tó fẹ́ lábàá pé wá boyfriend mi pẹ̀lú just to be on the safe side. Àwọn tó lówó gan wọ́n ṣe insurance náà. Insure ara ẹ ní boyfriend mi pẹ̀lú mi ó tó mọ́. Wọ́n rò pé bóyá àwọn máa sọ pé ẹ mi lè share, mi lè share. Èmi ò kí n sọ pé mi ò lè share. In fact, there's love in sharing and let there be love shared among us. Tí mo sọ simple now, àbàṣà nìkan ni mi ò fẹ́, mi ò mind sharing.
Mo dáràn.
Share with good people.
Hey. Ah.
Desmond, wọ́n ní tí ò bá nídìí, obìnrin kan ò kì í jẹ́ kúmólú. And that is just the reason tí o ṣe rí gbogbo wa nínú ilé ẹ̀ ní èní. Tó mọ̀ pé ordinarily ó yẹ kí n pè ẹ́ lórí aago pé kí o wá bá mi nínú ilé ni. Ká wá ṣe irú meeting tí a fẹ́ ṣe yìí ni. So mo kàn dé decide pé ká kúkú kó gbogbo ara wa ká wá yanjú ọ̀rọ̀ náà nínú ilé ẹ̀ tó rójú àwo báyìí làwọn fi ń gba ọbẹ̀ sí. Ọmọ mi, look straight into my eyes. I am your father. You are my son. Ṣé o rí decision yẹn? Ọlọ́run ló ti tó bẹ́ẹ̀ látọ̀run. Nobody can change it, not even you. Now, nǹkan kan surprise me tó fẹ́ dàbí ẹni pé bí mo ṣe dàgbà tó pẹ̀lú ọjọ́ orí mi yìí, mi tí ì gbọ́rú ẹ̀ rí. Kí ni reason tí wọ́n ṣe láti sọ fún ìyàwó ẹ? Mo ní ìyẹn ẹni tí ìwọ ti fẹ́ fẹ́ tó ti introduce gbogbo ilé pé o fẹ́ fẹ́, tó wá ní kíyẹn tún lọ máa double date, kíyẹn tún lọ tún máa lọ yún ẹlòmíì níta. Why? Èmi ò gbọ́rù kan báyẹn rí náà. Ṣé kìí ṣe taboo nìyẹn ni? Àbí bíi pé òwò àgbà mi?
Ṣàrí tẹ́lẹ̀ mo fẹ́ wá lórí tẹ́lẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá wà inú ó wà òkè. Èmi kàn feel pé tẹ́ bá ti bá mi discuss nǹkan bẹ́ẹ̀, family discussion kò ní kẹ́ mú aláàtàwà. Please, ẹ pè mí sẹ́yìn nínú tó ń tẹ́ tó ń gbé wá sí family discussion. Anyways, daddy, nǹkan tí mo sọ fún Simple, mo sọ fún mi pé mi ò really ní interest mọ́. Kò má dàbí pé báyìí pé ọ̀kan giants kọ́dọ̀ tó báyẹn náà kó wá èèyàn kankan tí wọ́n máa fi supplement ẹ̀ before tó di pé ó rí ẹni tó fẹ́ fẹ́ gangan. Because right now I'm tired of relationship. I don't think I'm interested anymore.
Gbogbo ẹnu ẹ̀dá sóhun, kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ? Ó fẹ́ sọ mí dára fi ibi ṣólóore ni. Látìgbà tó ti mọ́mọ́ ìwá, bó fẹ́ fẹ́, ó ń ṣe gẹ́gẹ́ bí ìyàwó ọmọ sí mi. Kò sí tí mo bí tí ò ṣe fún mi. Kí ló wá dé? Èmi ò ṣàfibí ṣólóore o, má sọ mí lẹ́nu rárá o. Kódà o, bẹ̀rù Ọlọ́run o, kí ni ò bá ṣe fún ẹ? Mo wà lórí ìjókòó, bàbá ẹ wà lórí ìjókòó, ó wá ní ọ̀rọ̀ dìgbà kan, báwo lọ̀rọ̀ fẹ́ tó sọ? Mo fi Ọlọ́run ọba bẹ̀, gbogbo tó mú kọ́mọ ilé ṣe fún ẹ, fi yá mi. Tó bá yẹ pé kò ń ṣe tó lè sọ ń bí, mo fi Ọlọ́run ọba bẹ̀ fi yá mi jọ nítorí Ọlọ́run. Mi ò fẹ́ o, má kọ ọmọ yìí o, kò ń ṣọmọ tó lè kọ o. Àbí ọ̀rọ̀ orí tábùrú ẹ̀ ń sọ, ṣọ́rọ̀ ló ń sọ jáde lẹ́nu ìjọ.
Wọ́n ṣe àmọ̀ pé látìgbà tí a ti bí mi mi àti yóò ní gbólóhùn aṣọ ní àdẹ̀jà rẹ̀. Ẹ kí n raise orí sókè bá mi sọ̀rọ̀ báyìí.
Ìwọ náà ló fà.
Now, ìyàwó tí ò tí wọlé tó ti ń dẹ́jà láàrin mi àti yín. Ṣẹ́rí sí.
Ṣáà ń jà ní báyìí? Rárá, kì í ṣèjà, ọ̀rọ̀ àlàyé ni. Ìwọ kò ṣàlàyé fún wa bọ́rọ̀ ṣe jẹ́ ló bá tó.
Tẹ́mi bá fẹ́ òun o, inú mi ò lè dùn rárá.
Ẹ gbà mí.
Mi ò dẹ̀ lè fi I pity àbí out of kẹ́rin kan máa sọ fún nǹkan kí n fẹ́ wọn tí mi ò fẹ́. Babes, mo sọ fún ẹ pé kò lè wẹ́lò mi máa fẹ́, ó simple now. Kí ni big thing, big thing náírà fẹ́ èèyàn fẹ́ràn
Ṣọ́rọ̀ làbúrò ẹ sọ lẹ́nu.
Mami, ah! Kí ni mo tún ṣe fún ẹ gangan gangan gangan?
Kò yé mi.
Kí ló ṣe fún ẹ tó fi ní kó lọ double date? Mi ò tí ì rí irú ẹ̀ rí o. Ẹ àtọjọ́ tí ọmọ yìí dẹ̀ ti wá sí tó ti wá sínú ilé. Ẹ ṣé yìí mo bá ẹ sọ̀rọ̀ tó? Ah! Ṣó fẹ́ nà ni?
Desmond!
Ah! Irú rubbish wo lélẹ̀?
Desmond! Right in my presence?
Mi ò tí wá dé báyìí.
Àbúrò ẹ lọ nìyẹn àbí?
Ọkọ bẹ́ẹ̀ rubbish rubbish ló ṣe yẹ kẹ́.
Ọjọ́ kò ọjọ́ kú ẹ. Mo ní kó máa jókòó ẹ. Jókòó ìjókòó yìí, mo ní kó máa
Mo ní kó jókòó.
Kíkẹ́ lọmọ sórí nǹkan tí ọmọ tiẹ̀ ṣe.
Ó ti dọmọ tiẹ̀ báyìí, kì í ṣọmọ wa mọ́.
Ṣé wọ́n rí nǹkan tí ọmọ tiẹ̀ ṣe? Ṣé ó lè jẹ́ Desmond tí wọ́n ọmọ tí wọ́n pè ní Desmond, ó lè jẹ́ ọmọ tí tèmi kóun dẹ̀ wò ṣùnṣùn kó fi mí sílẹ̀ lórí ìjókòó? You walked out. Just walked out on me. Walked out.
Ẹ má má jẹ́ àfìbínú sọ̀rọ̀ yìí. Ẹ má má jẹ́ àfẹ́ ṣé máa náà wá yanjú ọ̀rọ̀ yìí.
Kò sí problem, ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀. Ibi tó o bá ti gbé wá, ọ̀rọ̀ á sọ̀rọ̀ ẹ̀.
Ṣó ti wá dà bẹ́ẹ̀? Ṣoṣoṣo jọba bẹ́ẹ̀ náà tún bínú lọ.
Mọ́mí, jẹ́ àmà lọ, ẹ jẹ́ àmà lọlé.
Lọ́wọ́ wọ́bí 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 jókòó. Èmi sọ fún ẹ pé kò jọ tó bá jẹ́ pé mi lèmi bí o. Tó jẹ́ pé inú mi yìí yìí ló ti jáde tó dẹ̀ jọ náà yà mí ló mu. Tèmi ló máa gbọ́ kó tó 20 ọdún lẹ́yìn ló tó gbọ́ tí mo sọ 20 ọdún yẹn lọ́wọ́ ẹ máa lọ ìwọ àti bàbá ẹ jókòó tí débi tó máa gbé tó máa wọlé tó máa ṣoúnjẹ tí máa jẹun ní ìsìn.
Ìfẹ́ tí mo ní ló jẹ́ kí n mọ̀ pé ìwà burúkú ni mo ń ṣe, and I'm sorry. I promise I'll make it up to you.
Desmond, sórí ọ̀rọ̀ èmi àti ẹ, ó ti di àfìsẹ́yìn tẹ́gun fi ṣọ. So ìwọ tí ẹ ṣì lè padà wá bẹ̀ mí ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Anyway, shit happens. In 2 months' time, I'll be getting married. Mo sorry, mi ò lè ṣe mọ́. Kò lè work. It is late already.
Kò lè ever late. Torí pé mi gbọ̀ngàn gbọ̀ngàn mo fẹ́. Mo gbọ́dọ̀ fi yé ẹ̀.
Excuse me.
Eh? Ah. So gbogbo nǹkan tó go through lọ́dọ̀ Desmond yẹn, automatically á jẹ́ wípé èmi àti ẹ̀ á jẹ̀bi àwọn ex wa. Ṣorí níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Á jẹ́ wípé Ọlọ́run bá ti mọ ìrìn àjò èmi àti ẹ̀, ó dẹ̀ ti mọ ibi tó máa padà já sí. Wá dẹ̀ wò dáadáa, wàá rí i pé ìgbé ayọ̀ ló padà já sí. Ah, darling, jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, A dúpẹ́ ibi tó ti mú wa bọ̀.
Kábíyèsí. Kábíyèsí.
A dúpẹ́ ibi tó mú wa dé.
Ẹ ṣé bàbá.
Olúwa, ẹ máa gba ògo lọ.
Àmín Jésù.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ṣèyí. Èmi lẹ́dẹ́ tí wà tìyàwó rẹ̀ tẹ́ ẹ fi ń fomi ojú ṣùgbẹ́rì ọmọ. Àìtí ìlọ́mọláyè ìwọ àtìyàwó rẹ̀. Elédùà fẹ́ fi dágbàgbọ́ rẹ̀ wò ni. Sọ́ọ̀rí, bá a bá fẹ́ dọlọ́mọ láyé, ọ̀rọ̀ rẹ̀ pẹ́lẹ́ alábàá o, kò sì gbẹ́lẹ́ ṣẹ́gun. Wọ́n kúnlẹ̀ tẹ́lẹ́dùà, wọ́n sunkún sẹ́lẹ̀dá rẹ̀ lọ́rùn. Àti wá àtìyàwó rẹ̀ tẹ́ ẹ sunkún sẹ́lẹ̀dùà lọ́rùn. Wọ́n mọ̀ dájú ṣáká pé Ẹlẹ́dùà ó fún yín lọ́mọ. Bí àwọn gbàgbọ́ ti mọ̀ wípé àdúrà làpá Kìrìsìtẹ́nì. Ẹ gbàdúrà sẹ́lẹ̀dá yín kọ́rọ̀ yín lè rójú. Olúwa ṣèyí, bá a bá wá ẹlẹ́ṣẹ̀. Mo mọ̀ dájú ṣáká pádùn nígbẹ̀yìn ewúro, adùn ní ẹ̀wà kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀. Ó dà o.
Ìfẹ́ mi, àlá tí mo lá nìyẹn tí mo fi tají.
A jẹ́ wípé ọ̀nà àdúrà yẹn náà la gbọ́dọ̀ tọ̀ Nǹkan tó fi lè mú ẹ sọ wípé o lálàá tí bàbá yẹn dẹ̀ ń sọ fún ẹ wípé kò tẹra mádùúrà, jọ sọ fún mi, kí ló tún kù tó yẹ ká máa jókòó ṣe? Wo, jẹ́ ká tètè mọ bá ṣe máa gbàdúrà o, kí gbogbo nǹkan tá à ń wá kó lè tó wa lọ́wọ́.
Mo bẹ̀rẹ̀ bàbá, àánú ni mo bẹ̀rẹ̀. Àánú ni mo bẹ̀rẹ̀ bàbá, àánú ni mo bẹ̀rẹ̀. Àwíjàre máa kọ́ o. Àánú ni mo bẹ̀rẹ̀. Fún àánú tó pọ̀ bí yanrìn tí mo gbà lójú ilé mi ò kún fún.
Wá gbàdúrà mi, bá mi ṣe kí n lè rógolo láyé.
Wálé kan sí.
Wá gbọ́ àdúrà mi, bá mi ṣe kí n lè rógolo láyé.
Jésù Kristi, Olúwa Ọlọ́run, Ọlọ́run jà, Olúwa Ọlọ́run gbẹ̀gẹ̀ Olúwa ṣàánú mi, Olúwa ṣàánú ìyàwó mi lórí àìrọ́mọ bí. Ọlọ́run ṣàánú fún wa, Olúwa jẹ́ ká ọmọ bí. Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa. Ọba tó la ọ̀nà fún àwọn ọmọ Ísírẹ́lì tí òkè wá, bàbá o, Olúwa là fún wa, Olúwa là fún wa. Ní ọba tí kò ṣeun tí ẹ̀yin ní ọba tí kò ṣe mi, Olúwa Ọlọ́run ìdásọ̀rọ̀ ní ayé wa ní orúkọ Jésù Kristi, dásọ̀rọ̀ ní ayé wa. Ọ̀run dásọ̀rọ̀ wa, Olúwa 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 dásọ̀rọ̀ wa. Olúwa Ọlọ́run ṣọ̀fà, Olúwa Ọlọ́run Celestia, Olúwa Ọlọ́run ṣàánú fún wa, Olúwa ṣàánú fún wa, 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 ṣàánú fún wa. Olúwa Ọlọ́run ìyanu ṣàánú fún wa. Ọ̀run ṣàánú fún wa, Olúwa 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 ṣàánú fún wa.
Bàbá wa ọba ọmọrẹ́dẹ́ láti gbóhùn ẹ̀bẹ̀ wá sí ọ gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà. Bàbá wa ọmọrẹ́dẹ́ láti gbóhùn ẹ̀bẹ̀ wá sí ọ gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà. Ọgbọ́ Jésù Olúwa wa.
Àmín lórúkọ Jésù.
Èyí ni ó pé ọjọ́ kẹta tẹ́tí wà nínú àkànṣe àdúrà náà. Ẹ bá mi kọrin ìgbé. Ìgbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìgbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Bàbá ti kẹ́kọ̀ọ́ fún, ọwọ́ ti kẹ́kọ̀ọ́ fún. Ìgbé ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀. Ègbé ní fáwọn tó tẹ̀lé. Jehovah!
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ayérayé Ọlọ́run ìyanu. Bàbá wa àti Ọlọ́run wa. Àwọn ọmọ rẹ nìyí. Èdè ló gbé ọjọ́ kẹta tó ti wà ní àkàṣe àdúrà náà. Ìwọ sọ pé ibi tí ènìyàn bá bí bá wà tàbí mẹ́ta ni wọ́n fi ìwọ fi kan ṣe. Ìwọ wà níbẹ̀. Ayérayé Ọlọ́run ọ̀ṣọ́fà, àwọn ọmọ rẹ nìyí, láti ọjọ́ 3 ló ti wà nínú àkànṣe àdúrà pẹ̀lú Ọlọ́run rẹ̀. Èní ló pé ọjọ́ kẹta tí mo sì ní ìgbàgbọ́ wípé ohun tí wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run rẹ̀ wọ́n ti ṣe. Ayérayé Ọlọ́run ìyanu, ìránṣẹ́ yìí ọ̀nà ayọ̀ ẹ̀jọ̀ sọ nínú rẹ̀.
Àmín Jésù.
Ó ní ẹ̀yà yóò pa àwọn àlejò.
Oh yes.
Ó ní wọ́n fi ìbẹ̀rù òjò jáde kúrò ní kọ́lọ́fín wọn nítorí bẹ́ẹ̀ kì í ṣiṣẹ́ nínú. Àìrọ́mọ bí ìránṣẹ́ yìí àlejò ni Olúwa ti jáde.
Àmín Jésù.
Àná lọ sí Ṣílò. Ó wọlé níwájú Ọlọ́run àlàyé jẹ̀rẹ̀ sí ń gbọ̀n. Ohun tó ní lọ́kàn tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún ló ń bá wọn lọ́rùn sọ.
Oh yes.
Ó sọ ìbànújẹ́ rẹ̀ dayọ̀. Tó bá jẹ́ pé wọn tó ṣe tí á nà láti wákàtí yìí, Olúwa dá ìránṣẹ́ yìí lọ.
Àmín
Jésù.
Ó sọ nínú Psalm 3 ẹsẹ̀ kẹfà sọ wípé àwọn ọ̀ṣẹ́ rẹ̀ kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ àtọ́lọ́gbà yíwọ́ káàdì di Ọlọ́run wa. Gbàgbọ́ Ọlọ́run wa torí wọn lórí gbogbo ọtọ́wọlé gbogbo rẹ̀ kẹ́. Ìwọ sì kẹ́ ẹ̀yìn àwọn ìbúburú tó lánìgbàlà gbogbo rẹ̀ sí mẹ́lára ọmọ ètìtì láì. Lónìí, àṣẹ ọ̀run kó bà lẹ́yìn.
Àmín Jésù.
Ní gbólóhùn ọ̀rọ̀ kan báyìí, ẹ ṣe rere.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ máa wọnú ògo yín lọ.
Àmín Jésù.
Ẹ máa wọnú ògo yín lọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kò rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Àṣẹ ti gùn.
Àmín Jésù.
Ṣe ní ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ mọ́ní mọ́ní ẹ̀ tí dúró tájọ̀rọ̀ tí ń gbénu múdá ṣọ̀rọ̀ tí ń gbénu lọ́rọ̀ ṣẹ̀rọ̀ tó bọ̀rọ̀ bá pàdé lọ́jọ́ òrùn ayẹra fọ́rọ̀ jẹ́ ọba yẹra tó bá fẹ́ sí lọ. Ọ̀rọ̀ pọ̀lọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ bá mo fọ̀ bí ẹni ẹ̀mọ́sọ̀ tó ń sọ̀rọ̀ gbígbọ́n mi jáde ọjọ́ sọ̀rọ̀ jọgbọ́n Joshua pàṣẹ. Ó ní mo rò dúró títí bí òkúta kúta mo pàṣẹ. Mo pàṣẹ sínú ayé àwọn ọ̀rọ̀ yìí. Jésù ọmọ Ọlọ́run, orúkọ Jésù. Ọ̀nà ètò sọ nínú wọn.
Àmín Jésù.
Odò mọ́ra kòrò. Ìwọ ni kò sọ igi náà sí rẹ̀. Wọ́n sì yà á sí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sir. Dókítà ń bọ̀ sí.
Obìnrin ti yá.
Ṣé mú káàdì mi dání?
Táìmù ti lọ ìjọ.
Sorry. Pẹ̀lẹ́.
Yeah.
Sorry. Please, handle her with care, please.
Yeah.
Pẹ̀lẹ́.
Ah, inú mi.
Sorry, ìfẹ́ mi. Sorry. Sorry. Pẹ̀lẹ́. Sorry. Sorry. Ó yá, ó yá.
Ẹ má worry sir, ìyàwó yín máa bí láyọ̀.
Àmín, àmín, but
Ẹ rọra, ẹ rọra. Ẹ ṣáà rọra máa gbẹ́sẹ̀.
Sorry, sorry. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Sorry, Sorry.
Sorry.
Please, handle her with care, please.
Ah.
Pẹ̀lẹ́.
Yeah.
Sorry.
Yeah, ẹyin mi o.
Pẹ̀lẹ́. Oh, so sorry, dear. Pẹ̀lẹ́. Sorry. Ẹ dìímú dáadáa, ẹ dìímú dáadáa. Ẹ dìímú dáadáa o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o.
Yeah.
Hey.
Yeah.
Oh my God, pẹ̀lẹ́. Sorry.
Ẹ fi mí lẹ̀ jẹ́ kí n dúró.
Sorry.
Ilé ẹ̀ lè dúró.
Ẹ wo, ẹ wo, dókítà dà náà, dókítà dà.
Pẹ́ débẹ̀.
Ẹ àbí?
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́. Sorry. Sorry.
Ẹ ṣáà rọra máa gbẹ́sẹ̀ yín bẹ́ẹ̀ yẹn. Sorry.
Pẹ̀lẹ́ ìfẹ́ mi, sorry. Pẹ̀lẹ́.
Sorry, sorry, sorry. Ẹ má sinmi sára. Ó kù díẹ̀, ó kù díẹ̀.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Sorry. Pẹ̀lẹ́ jẹ́, sorry.
A ti débẹ̀ tó, a ti débẹ̀ tó. Ẹ pẹ̀lẹ́ màmá.
Ó yá, ó yá. You guys are wasting time.
Ọkọ ẹ má wọ ìyàwó yín máa sùn láyọ̀. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ pẹ̀lẹ́.
Okay. All right. Ah, ó dàá, mo ti gbọ́ yín. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ díẹ̀. Doctor, so how about my wife? Doctor, kí ló ṣẹlẹ̀?
Congratulations.
I said it! I said it!
Kú oríire náà. Ìyàwó yìí bóbìnrin bó tiẹ̀ jẹ́ wípé ó là mọ́lẹ̀, àmọ́ ọwọ́ ẹ̀rọ òun ló fi bẹ̀rẹ̀.
Ṣé mo lè Ah, doctor, ẹ kò ẹ ṣe, ah, doctor, ẹ ṣe kàn kí.
Everything, all right, everything. You want to buy everything?
No, okay, bye.
All right, no problem.
Jẹ́ ká pick more of those. Okay, Premier. I need this one.
One cannot be
Ah, no, no, ó wà okay, ó wà okay. Because ẹ̀ tó wà ní ẹgbẹ́ tún àná. What of àwọn nǹkan tí káńtì ní?
Owó yẹn ló wà.
Okay. See this, let's pick this. Àti Arnold Schwarzenegger yìí. Buy anything for you, my darling.
Honey, do you like this? Do you like this?
That's guitar. Love this.
You love it. Wow.
Ọmọ ẹ̀ mọ̀ nǹkan tó dáa. Yes. Okay, we've taken enough for now, right? Abo very touch. So, ready to
Ewúro, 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 ojú tó ń pọ́n sí kì í ṣàpọ̀n kú o. Adùn ní nígbẹ̀yìn ewúro, adùn ní kó gbẹ̀yìn ayé mi o. Ewúro, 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 ojú tó ń pọ́n sí kì í ṣàpọ̀n kú o. Adùn ní nígbẹ̀yìn ewúro, adùn ní kó gbẹ̀yìn ayé mi o. Nírìn àjò ayé mi kí n bólóde pàdé.
Pọ́n